BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun mìíràn láyọ̀ àti àlàáfíà. A máa ṣẹ́gun ọ̀tá ilé, bẹ́ẹ̀ a máa ṣẹ́gun ọ̀tá òde láṣẹ ọba mi aláwùrábí. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò níjọ tèní o, tèní ò níjọ tàná, nítorí àtúntò kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Wọ́n tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tó lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú kókó àkọ́kọ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tuntun sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ àgbáyé o láti ya owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tó ń lọ bí bílíọ̀nù lọ́wọ́ wọn. Kí ló fẹ́ fi ṣe? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ìròyìn eléyìí o. Ẹni tí ń ṣe Kwankwaso ló ti sọ ìdí pàtàkì tí òun ṣe ṣe ìpinnu láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe Peter Obi. Ẹ máa gbọ́ yẹn náà ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín wípé nípalẹ̀mọ́ ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ ṣáájú wípé àwọn kò ní fi ààyè gba nǹkan kan tí ó máa fẹ́ ṣẹlẹ̀ níbi ètò ìdìbò abẹ́lé náà. Gbogbo náà lẹ́gbọ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ohun tí àwọn aṣòfin lápá ti gúúsù ìwọ̀ oòrùn, ìyẹn ní ilẹ̀ Yorùbá, tí wọ́n sọ nípa bàbá Fáṣọ̀rántì nípa ti ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ẹ gbọ́ gbogbo ẹ̀ bó ṣe lọ ní ìbámu ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ já kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ní o. Gómìnà ìpínlẹ̀ kan ó ti fi òfin de à ń ṣe ohun àlùmọ́nì ní alẹ́ ní orúkọ wípé à ń dẹran jẹ ní ìta gbangba. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ó ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o nípa àtúnṣe kan sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá àti ètò ààbò ní ìpínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ tí kò ní di ọ̀la ní àárọ̀ òní. Bákan náà, àjọ EFCC wọ́n tún tún gbé ìgbésẹ̀ kan o lórí Godwin Emefiele. Ẹjọ́ rẹ̀ kò tí ì tán o. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Wọ́n ti padà yọ ọba aládé yìí o látàrí bí orí adé ṣe ń ṣẹ̀wọ̀n ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ti yọ o. Níbo ni wọ́n ti yọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láti ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday tí wọ́n yìnbọn pa akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ parí ètò ìdánwò rẹ̀, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o láti mọ ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà gangan. Ẹ wo gbogbo àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí tìgbọ̀n yín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa mú lẹ́yọkọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè náà níbi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìròyìn ojoojúmọ́ ilé wa tí wọ́n ti ní ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa jáde. Láì dènà pẹ̀lú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí ní mú wá sí etí ìgbóyín. Ìròyìn àkọ́kọ́ ló ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ àgbáyé láti yá owó rọ̀gbùrọ̀gbù kan tó ń lọ bí bílíọ̀nù 1.25 dọ́là, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni ó jẹyọ nínú ọ̀rọ̀ kan èyí tí ó jáde, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti ń ṣe, wọ́n ti ń dá lábàá wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó níná lórí ètò àtún àwọn nǹkan ṣe nípa ti ètò ọrọ̀ ajé, ìpèsè iṣẹ́ àti àwọn nǹkan míì ni owó náà fẹ́ dá lé lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀rọ̀ owó yíyá náà ló ti wà ní ìpele tó ṣe pàtàkì báyìí, tí wọ́n sì ń sọ dímọ̀ pé láìpẹ́ láì jìnnà wọn yóò tẹ́ pẹpẹ ohun tó dàbí pé wọ́n ti bu ọwọ́ lu owó náà nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ló tún wáyé lẹ́yìn ìgbésẹ̀ kan tó ti kọ́kọ́ wáyé ṣáájú, wípé wọ́n ti kọ́kọ́ bu ọwọ́ lu owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 1.5 dọ́là fún àtúnṣe àwọn nǹkan kan lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yànnàná àwọn nǹkan tí wọ́n fẹ́ fi owó náà ṣe nípa àtúnṣe ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn tí yóò mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, wọ́n ní ní báyìí ilé ìfowópamọ́ àgbáyé ni wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò owó tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ yá láti mọ̀ bóyá owó náà yóò tẹ̀ wọ́n lọ́wọ́ àbí kò ní tẹ̀ wọ́n lọ́wọ́. Nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú NNPP, Rabiu Musa Kwankwaso, tó ti di èrò NDC lásìkò yìí, ni ó ti sọ ìdí pàtàkì tí òun ṣe kọ́mọ olùbọ́ pẹ̀lú Peter Obi, tóun náà ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní àná òde yìí. Níbẹ̀ ni Musa Kwankwaso ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ní àwọn nǹkan kan èyí tí òun fẹ́ gbé ṣe nínú ẹ̀ka ti ètò òṣèlú, èyí tí ó lọ ní ìbámu ti àwọn bíi Tafawa Balewa, Ahmadu Bello nígbà ayé wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, òun ò ní gbàgbé ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Shehu Shagari, wípé òun ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹni wọ̀nyí ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano ló sọ di mímọ̀ pé ṣe rí gbogbo àwọn ènìyàn wọ̀nyí ni àwọn jọ jẹ́ ọ̀rẹ́ tí wọ́n sì dàbí àwòkọ́ṣe rere fún òun, wípé òun wá rí wípé òun lè mú àwọn èèyàn kan láti apá gúúsù, òun lè mú wọn tira láti ṣiṣẹ́ yìí papọ̀ pẹ̀lú òun. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé nípa ti ìrírí èyí tí òun ti ní ló fi sọ di mímọ̀ pé Peter Obi ló lè bá òun rin ìrìn àjò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé nígbà tí àwọn jọ ń kọ́mọ lùbọ́ ni òun rí pé Peter Obi òun náà ó léèyàn, ó lẹ́nu, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ó ṣe dáadáa, lòun ṣe gbà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Peter Obi nítorí èròǹgbà rẹ̀ ó bá ti òun mu. Inú ìwé ìròyìn PM News lẹ́wọ́ ti rí kà láàárọ̀ òní. Ẹ já lọ sí ìpalẹ̀mọ́ ètò ìdìbò abẹ́lé tí àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan Gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé nínú ọdún tí a wà nínú oṣù yìí sí oṣù tó ń bọ̀. Ẹ wá gbọ́, alága fún ẹgbẹ́ òṣèlú APC, Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, òun ni ó ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ kan léde fún gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ jáde dupò kan àbí ìkejì nínú ẹgbẹ́ òṣèlú APC nípa àwọn ò ní fi ààyè gba ohun tó ní ṣe pẹ̀lú ìwà ìdàlúrú àbí dúdúkokò mọ́ àwọn nǹkan kan níbi ètò ìdìbò abẹ́lé náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ Ajé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ẹni yìí nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́, Abímbọ́lá Tókì Yilwatda. Òun ló sọ ọ́ dímọ̀ pé ọ̀nàkọnà tẹ́ bá fẹ́ fi wu ìwà ọ̀dàlúrú, àwa náà ò ní dẹ́kun àti fi ọwọ́ òfin gbé irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Àtúgbé àwọn ìgbésẹ̀ kan láti rí pé àfìyà tó tọ́ jẹ irúfẹ́ ẹni yìí. Ó ní àwọn ò ní fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí. Eléyìí ní ọ̀rọ̀ ìkìlọ̀ tí Yilwatda èyí tí yóò fi pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà ló rọ̀ wọ́n wípé ẹ fi ọpọlọ sí o, ẹ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe ní ìrọwọ́rẹsẹ̀, ẹ gbọ́dọ̀ jẹ́ kó wá ta epo sí aṣọ ààlà ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà ló sọ dímọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sì ń tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ nípa ti àwọn àkànṣe iṣẹ́ èyí tí ó ti ń ṣe lọ́tùn ṣe lósì nínú ìṣèjọba rẹ̀. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ wá gbọ́ ohun tí àwọn aṣòfin ilẹ̀ Yorùbá èyí tí àwọn náà ń sọ ní àná òde yìí, níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ kan léde láti fi sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí ó pé ẹni 100 lókè erùpẹ̀, ìyẹn Bàbá Pa Fáṣọ̀rántì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ẹgbẹ́ amòfin yìí, aṣòfin ní ilẹ̀ Yorùbá, ni wọ́n kóra wọn jọpọ̀ tí wọ́n sì kí Pa Fáṣọ̀rántì wípé adarí gidi ni bàbá yìí, ẹni tí ó ti fi ìgbà rẹ̀ so èso rere fún ilẹ̀ Yorùbá. Alága fún àwọn ẹgbẹ́ wọ̀nyí, òun náà ni Aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé. Òun ni ó fi eléyìí léde ní àtẹ̀jáde gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ránṣẹ́ wípé à ń fi eléyìí kí bàbá wa Pa Fáṣọ̀rántì gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ọ̀kan gbòógì lára gbogbo àwọn ènìyàn tí wọ́n jọ kọ́mọlùbọ́ ní ìgbà náà. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó ti lọ, àti bàbá yìí nìkan ló kù tó sì ń bá ìrìn àjò rẹ̀ lọ wẹ́rẹ́ di wẹ́rẹ́. Ó ní ìwíwà láàyè bàbá yìí, ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bàbá yìí ó ti ṣe dáadáa tó lókè erùpẹ̀. Ìwà ọmọlúàbí, ìwà òtítọ́, ìwà adarí, ìwà ṣíṣe fún àwọn ará ìlú ó wà ní ara bàbá yìí ni àwọn fi ṣe bẹ́ẹ̀ kí bàbá náà kí kú ayẹyẹ ọjọ́ ìbí wọn tó kù láyọ̀ àti àlàáfíà, tí wọ́n sì ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ wípé bàbá yìí yóò pẹ́ lókè erùpẹ̀ sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi kí bàbá náà fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó kù láyọ̀ àti àlàáfíà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìyàwó ẹ̀já lọ sí ọ̀dọ̀ àwọn ti ìpínlẹ̀ Plateau. Gómìnà wọn ní ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang, ni ó ti fi ọjọ́ Ajé kéde rẹ̀ wípé ní báyìí a ó máa gbégi dínà gbogbo ohun tó fẹ́ dàbí àwọn ìkòsà ní alẹ́ àbí àǹdẹ̀rọ̀jẹ̀ ní alẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ṣe pàtàkì ó láti fi kápá àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ àwọn. Mutfwang ẹni tí ó kéde eléyìí lásìkò tó ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn ará ìlú kan ní Barkin-Ladi àti Bisa látàrí ìkọlù àwọn Fúlàní tó wáyé sí wọn nìkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí ó gba ẹ̀mí lọ́nu ọ̀pọ̀ ènìyàn. Mutfwang ni ó wá lọ síbẹ̀ pẹ̀lú alákòóso fún ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú. Bẹ́ẹ̀ náà ló kí àwọn ará ìlú yìí wípé a kí yín, a ṣe yín pẹ̀lẹ́ fún àwọn èèyàn yìí tẹ́ pàdánù níbẹ̀. Ní gómìnà yìí tí wá ṣe ìlérí pé láti ìsinyìí lọ, a gbọ́dọ̀ fẹ́ gbogbo nǹkan tó jọ wípé à ń dẹran jẹ ní alẹ́ lórúkọ à ń lùlù, à ń hùwà ìjìbìtì àbí a fẹ́ máa ṣe ohun àlùmọ́nì. Gómìnà yìí fajúro, ó ní gbogbo nǹkan wọ̀nyí ló ti di a kò gbọ́dọ̀ ṣe mọ́, gẹ́gẹ́ bí gómìnà náà ṣe ti kéde rẹ̀ wípé a ti gbégi dínà rẹ̀ o, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú a fẹ́ máa da ẹran àbí àwọn Fúlàní. Ó wá rọ gbogbo àwọn òbí wípé gbogbo ẹ̀yin tí ẹ ní.
ẹran kan tàbí ìkejì tẹ́ fẹ́ máa ẹ wá bí ẹ ṣe máa ṣe wọ́n lójúmọmọ, a kò gbọdọ̀ rí wọn lálẹ́ láti máa sọ wípé ẹ̀ ń da ẹran jẹ ní ìta gbangba. Gómìnà yìí ló gbé ìgbésẹ̀ yìí láti dẹ́kun àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní àti àwọn ohun tí ó lè fi ara pẹ́ ìkọlù sí àwọn ará ìlú ní ìpínlẹ̀ Plateau. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí ń bá lọ tí ń bá dé kí wàá mú ìròyìn tó kù fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá rògbò tì sí, ibẹ̀ la ti ń tẹ̀ sí ọwọ́ iwájú. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tá a ti mú wá sí etí ìgbọ̀nyín, ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí nìkẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú pẹ̀lú ìròyìn eléyìí tó ń wá láti ilẹ̀ Yorùbá. Wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Zone 2 ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Olóhùndáre Jimoh, ni ó ti ṣe àfihàn àbí ìfilọ́lẹ̀ àwọn àtúnṣe tuntun kan nípa ti iṣẹ́ ọlọ́pàá láti lè mú ìdàgbàsókè bá ọ̀nà tí wọ́n ń gbà ṣiṣẹ́ wọn. Bákan náà, láti ṣe ìrónilágbára fún ètò ààbò ní ìpínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Ògùn. Jimoh, ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ní Aláùsá ní Ìkẹjà ní àná. Nínú àtẹ̀jáde èyí tí agbẹnusọ fún ẹ̀ka ti Zone 2, ìyẹn DSP Gbẹ̀ngà Afọláyan, tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun òní, ló ti sọ di mímọ̀ pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti Zone 2 àti ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Fatai Tijani, àti àwọn èèyàn kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n lọ yọjú sí gómìnà yìí láti yànnàná àwọn kankan. Wọn ní lásìkò àbẹ̀wò yìí tí wọ́n ṣe ní Jimoh ti dúpẹ́ lọ́wọ́ ìṣèjọba ìpínlẹ̀ Èkó fún bí wọ́n ṣe ń tẹ̀síwájú àti máa ṣe àtìlẹ́yìn fún gbogbo ohun tí ó jọmọ́ ti ètò ààbò àwọn ará ìlú. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé àwọn àṣeyọrí tí àwa náà ti ṣe ní ẹ̀ka ti Zone 2, ó jẹ́ èyí tí a ti fi mú àdínkù bá ìwà ọ̀daràn àti àwọn nǹkan mìíràn tó lè dàbàrú àlàáfíà àti ètò ààbò ní ìpínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n wá sọ dímọ̀ pé ṣẹ́ rí àtúnṣe kan la fẹ́ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé a fẹ́ fi ohun tí ó ní ṣe pẹ̀lú àwọn ẹjọ́ kan àbí ìwà ọ̀daràn, a fẹ́ ṣe kí ni, a tún fẹ́ mú ìgbìyànjú bá, a fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ kó yá ní kíákíá kí a lè máa rójútùú àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, wọ́n pé àwọn ni wọ́n bu ọwọ́ lù wọ́n wípé kí a dá àwọn nǹkan wọ̀nyí lẹ̀ láti lè tún mú ìdàgbàsókè bá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n wá fi dá àwọn ará ìlú lójú pé ẹ wò ó, àwa náà a sì fi ara jìn fún ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Nínú ọ̀rọ̀ tí gómìnà Babájídé Sanwó-Olú sọ, ó dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn ẹni wọ̀nyí tí wọ́n ṣe àbẹ̀wò sí, tí ó sì ṣàpèjúwe wọn pé Wọ́n ń gbìyànjú, ọkàn sì balẹ̀ lórí ìṣàkóso wọn wípé wọ́n fi ọgbọ́n ṣe iṣẹ́ wọn. Wọ́n sọ̀rọ̀ lẹ́kún. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn àjọ EFCC lórí ọ̀rọ̀ Godwin Emefiele. Wọ́n ní ilé ẹjọ́ ní àná òde yìí ni àtúrí nǹkan tuntun jẹyọ o, nígbà tí wọ́n sọ ọ́ di mímọ̀ wípé, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n tẹ́ pẹpẹ àwọn ìwé ìròyìn kan èyí tí ó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe fi ẹ̀sùn kan Godwin Emefiele wípé ó lọ ń ṣe àyípadà owó náírà wa ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí ó jẹ́ ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ CBN ní orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n ló fi tàpá sí àwọn àṣẹ kan èyí tí àwọn èèyàn pa gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní àwọn ìwé ìròyìn yìí ni wọ́n tún wá fẹ́ fi takò ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀ tí ó sì ń tẹ̀síwájú, àjọ EFCC ni wọ́n tẹ́ pẹpẹ gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ẹ̀rí. Wọ́n ní Jẹ́gẹ́dẹ́ Olúwaṣẹ́gun, ẹni tí ó jẹ́ aṣojú àti òṣìṣẹ́ fún ilé tí wọ́n kó ìròyìn sí, ẹ̀yẹn National Library ní orílẹ̀-èdè Nàìjíríà, Emefiele, ẹni tí àjọ EFCC ti ń finá mọ́ fún àwọn ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan ní pé ó ṣe àìgbọràn, ó tún ṣe àwọn nǹkan kan tí ò bá òfin mu tó fi ṣe ìpalára fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé gbogbo èyí ni wọ́n bá dé ilé ẹjọ́ wo tí wọ́n fi ń bá ọ̀rọ̀ náà lọ. Àwa sọ ọ́ di mímọ̀ pé ó tilẹ̀ ń sọ ọ́ di mímọ̀ pé òun kò jẹ̀bi, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní irọ́ o, a sì máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní ìwé ìròyìn This Day àwọn rí kan nínú rẹ̀ àti àwọn ìwé ìròyìn mìíràn èyí tí wọ́n fi ń tako ẹni tí ń ṣe Godwin Emefiele. Kò pẹ́ kò jìnnà ládájọ́ bá tún sún ẹjọ́ náà lọ sí ọjọ́ 12 oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bá ọ̀rọ̀ Godwin Emefiele lọ ní àsìkò yìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ìròyìn eléyìí òun ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè. Ó ti bu ọwọ́ lù ú wípé kí wọ́n yọ ọba Joseph Olóyèdé, ẹni tí ń ṣe Àpètùmọdù ti ìlú Ìpẹ̀tùmọdù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn kan ọba aládé yìí wípé ó lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè United States. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé ìṣèjọba ẹni tí ń ṣe Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rí ìwé kan gbà ó gẹ́gẹ́ bí ìwé ìdájọ́ láti orílẹ̀-èdè United States wípé lótìtọ́ àti lódodo ni ọba yìí jẹ̀bi àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Ìgbésẹ̀ yìí ló wá bí àtẹ̀jáde kan tí wọ́n fi léde lọ́jọ́ Ajé ní ìlú Òṣogbo láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún gómìnà Ọláwálé Rasheed. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé àwọn ìgbìmọ̀ ọba aládé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti kọ́kọ́ rọ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìfinijoyè àti ìjọba ìbílẹ̀ láti lè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ìpínlẹ̀ náà sọ pé ó dìgbà táwọn bá tó rí ìwé àṣẹ kan gbà láti ilẹ̀ òkèèrè. Wọ́n dẹ̀ ti wá rí ìwé àṣẹ náà gbà ó. Wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní báyìí wọ́n ti yọ ọba ìlú Ìpẹ̀tùmọdù, wọ́n ti ṣe kíni, wọ́n ti rọ̀ ọ́ lóyè gẹ́gẹ́ bí ó ṣe jẹ̀bi àwọn ẹ̀sùn kan tó sì ń ṣẹ̀wọ̀n ní ilẹ̀ òkèèrè, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Wọ́n ti wá sọ ọ́ dímọ̀ pé láti ìsinyìí lọ, wọ́n ti wá ń tẹ̀síwájú láti yan ẹni tuntun gẹ́gẹ́ bí ọba aládé ní ìlú Ìpẹ̀tùmọdù, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá rọ àwọn ará ìlú àti àwọn ti ìlú Ìpẹ̀tùmọdù ní pé ẹ jẹ́ kí àlàáfíà jọba o, kẹ́ sì máa tẹ̀lé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Inú ìwé ìròyìn Punch, Daily Post kan gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú pẹ̀lú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ tó parí ètò ìdánwò rẹ̀ tí àwọn ènìyàn kan sì pa á ní ọjọ́ tí ó parí yìí. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Uniben ní ìlú Benin ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ní báyìí, àtẹ̀jáde tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, ìpínlẹ̀ Ẹdó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Eno Iko Edem, tó wá fi léde wípé níbi tọ́rọ̀ dédò yìí, iṣẹ́ ìwádìí ó ti ń ṣe kí ni, ó ti ń tẹ̀ sí ọwọ́ iwájú. Iṣẹ́ ìwádìí sì fi hàn wípé àwọn mẹ́ta ni wọ́n jẹ́ ẹni tí wọ́n ní ọkọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ dímọ̀ pé wọ́n ń jáde nínú ọgbà ilé ẹ̀kọ́ náà kó tó di wípé àwọn èèyàn kan Pàdé wọn lẹ́nu ilé ẹ̀kọ́ gíga náà, tó fi di wípé wọ́n yìnbọn pa ẹnìkan nínú wọn tó fi yọrí sí ikú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ló ti ń fa ìbẹ̀rù bójó nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn kan ni wọ́n ṣe kíni ni wọ́n fi ara pa. Wọ́n ní arábìnrin kan tó ń kọjá lọ ń tiẹ̀ tó pe ara rẹ̀ ní Dorothy Yorùbá, òun náà wọ́n ìbọn ó ṣàṣèṣì ń bá òun náà. Àwọn tí wàá fi ìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá, láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo, Monday Agbonika, ló ti pa á láṣẹ o wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, kí wọ́n sì gbìyànjú láti rí ọwọ́ tó àwọn tó ṣiṣẹ́ láabi yìí, kí ìdájọ́ òdodo kó lè tún lórí wọn. Wọ́n dẹ̀ tún sọ dímọ̀ wípé àwọn fi dá gbogbo àwọn ará ìlú lójú ní pé gbogbo ohun tó bá yẹ àti ohun tó bá tọ́ ni àwọn yóò ṣe lórí ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn ti Nigerian Tribune lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ àmúlẹ́yọ kọ̀ọ̀kan fún yín gẹ́gẹ́ bí a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tuntun fẹ́ lọ yáwó rọ̀gbọ̀rọ̀gbó. Wọn ni wọ́n fẹ́ fi ṣe àtúnṣe nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan kan. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, Kwankwaso ó ti sọ ìdí pàtàkì tóun fẹ́ fi ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Peter Obi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ní o. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti fagi kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú náà wípé ẹ wá, ẹ mọ ohun tí ẹ ń ṣe o, ẹ má jẹ́ kí ìjà kó wáyé o, ẹ dẹ̀ má da àwọn nǹkan rú níbi ètò ìdìbò abẹ́lé tó fẹ́ wáyé yìí. Ẹ wò, kí lẹ rí sí ọ̀rọ̀ wọn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Bákan náà, wọ́n tuntun ní àwọn aṣòfin ní ilẹ̀ Yorùbá, wọ́n kí bàbá yìí tó pé ní 100 lókè erùpẹ̀, 100 years, fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀, tí wọ́n sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó dáa púpọ̀ ní ilẹ̀ Yorùbá. Bákan náà, ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Gómìnà Mutfwang, òun ló ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ìpín ní báyìí, wíwọ ohun àlùmọ́nì ní alẹ́ àbí jíjẹranjẹ ní alẹ́ ó tó gẹ́, nítorí àwọn nǹkan ṣe àmúlò àǹfààní yìí láti máa kọlu àwọn ará ìlú. Kí lẹ rí sí ìgbésẹ̀ gómìnà yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti Zone 2 ni ó ti tún ṣe ìfilọ́lẹ̀ àwọn àtúnṣe kan tí wọ́n fẹ́ fi mú ìdàgbàsókè bá iṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Èkó. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àjọ EFCC, wọ́n tún tẹ́ pẹpẹ àwọn ìwé ìròyìn kan láti fi tako Godwin Emefiele ní ilé ẹjọ́ o. Ìjọ wo ló tó fẹ́ bọ́ ń bẹ̀? Ẹjọ́, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní gómìnà Adeleke ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti yọ ọba yìí kúrò, wọ́n ti rọ̀ ọ́ lóyè o, látàrí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án ní ilẹ̀ òkèèrè ń kó lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ìṣẹ̀lẹ̀ ikú ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n lọ kọlù ní ilé ẹ̀kọ́ lẹ́yìn tó parí ètò ẹ̀kọ́ rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o, wọ́n sì sọ dímọ̀ pé wọn yóò ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ náà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wọn ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmúbọ̀ fún yín ìròyìn eré ìdárayá. Ọtẹ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ibi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ bó ṣe ń ṣẹlẹ̀ lágbo tí àwọn eléré ìdárayá. Ẹ ti mọ̀ wípé ilé ńlá ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ti àwọn eléré ìdárayá ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ ọ́ dímọ̀ pé Tóbi Amusan àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọn yóò máa gbìnàyà àwọn ohun tó ní ṣe pẹ̀lú eré sísá lónìí ní ìlú Accra ní orílẹ̀-èdè Ghana, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní lọ́kàn láti bẹ̀rẹ̀ dáadáa, láti tún fi ìtàn balẹ̀ wípé àwọn náà Tó jẹ́ ọ̀kan gbòógì àwọn eléré sísá ní ilẹ̀ adúláwọ̀. Ẹ má gbàgbé pé wọ́n ṣe dáadáa ní Porto Novo ní orílẹ̀-èdè Benin Republic ní ọdún 2012. Èmi ló tuntun wáyé yìí. Wọ́n ní lẹ́nìí tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun lórílẹ̀‐èdè Nàìjíríà yóò máa tẹ́ pẹpẹ àwọn eléré sísá méjì láti rìnrìn àjò yìí. Lára wọn láti rí Chukwuebuka Ekerechi, ẹni tóun náà ń lépa àti ṣe àṣeyọrí, àti Amechi Ọ̀bágẹ̀rẹ̀, òun náà wà ń bẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Tóbi Amúsàn àti àwọn èèyàn kan náà ni wọn yóò máa ṣe kíni, ni wọn yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà láti rí i pé àwọn náà wọ́n ṣe dáadáa, wọ́n dẹ̀ mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò eléyìí tó ní ṣe pẹ̀lú Tyson Fury. Tyson Fury ni ó ti ń bi Anthony Joshua ní àwọn ìbéèrè kan wípé a ṣé ó lè gba ẹ̀ṣẹ́ òun gẹ́gẹ́ bí ó ṣe lò ó, bí òun ṣe lò ó fún Daniel Dubois láti fi ṣe àṣeyọrí ní ìgbà náà, wípé kí Anthony Joshua náà tí ó bá lè ṣe àmúlò irú ẹ̀ṣẹ́ òun yìí nígbà tí yóò máa kojú ẹnìkan lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí, a ṣe ṣe pé kóun náà ó ṣe àṣeyọrí. Wọn ní eléyìí ni ó wáyé lẹ́yìn tí Daniel Dubois òun náà ó ṣe àṣeyọrí kan nígbà tó kojú Wesley ní ìlú Manchester. Ní Fury ló tún wá bọ́ sí ojú òpó Instagram rẹ̀ láti yànnàná gẹ́gẹ́ bí ohun tó ṣe àpèjúwe pé ìlànà òun ni arákùnrin yìí fi ń ṣe kí ni ló fi ń ṣe àṣeyọrí, tí òun sì máa ṣe kí ni òun á tún lò ó nínú ọdún tàwa nígbà tó máa kojú Anthony Joshua, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí fún àwọn abẹ̀ṣẹ́kù bí òjò yìí nígbà tí wọ́n bá ń kojú ara wọn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ìpẹ́pà, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ dímọ̀ pé àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal kojú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United lọ́jọ́ Àìkú Sunday. Ìpẹ́bà fi èròǹgbà rẹ̀ pé a ṣe rí ẹ̀rọ VAR ó ṣe àṣemáṣe kan nípa ti àwọn nǹkan kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ẹni wọ́n tún fi àṣeyọrí yẹn bu omirin àti gba ìdíje EPL nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù West Ham lọ́jọ́ Àìkú Sunday. Trossard òun ló gbá góòlù ààyè wọlé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí wọ́n ń ṣe Victor Ikpeba ló ti wá ń sọ dímọ̀ pé àṣeyọrí yẹn ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Arsenal, ṣùgbọ́n ẹ̀rọ VAR ó ṣe kíni, ó kù díẹ̀ káàtó, ó yẹ kó ṣe dáadáa ju bí wọ́n ṣe ṣe lọ ní ọjọ́ tí à ń wí yìí. Ẹ wo bó bá ṣe rí, a máa fi tó yín létí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Neymar Junior, ẹni tí wọ́n ti fi orúkọ rẹ̀ sínú àwọn agbábọ́ọ̀lù tó ṣeé ṣe kí orílẹ̀-èdè Brazil máa kó lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n ní ẹni Carlo Ancelotti ló ti fi orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù yìí nígbà tí wọ́n ti ní Estevao Willian òun kò ní láǹfààní láti tẹ̀lé àwọn akẹgbẹ́ rẹ̀ nítorí ó ti ní ìfarapa. Ẹ má gbàgbé pé Neymar Junior, ẹni ọdún 24, ni ó ti ń ṣiṣẹ́ takuntakun láti rí pé òun dúró déédéé láti lè kópa níbi ìdíje náà tó fẹ́ wáyé nínú oṣù tí ó ń bọ̀. Eléyìí ǹjẹ́ ohun tí Carlo Ancelotti ti kọ́kọ́ sọ di mímọ̀ sí iwájú ni pé ẹni tó bá dúró déédéé nípa ti ara lòun yóò láǹfààní láti mú lọ síbi ìdíje náà, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Bákan náà ní láìpẹ́ láì jìnnà a máa gbọ́ bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ pẹ̀lú ti àwọn orílẹ̀-èdè Brazil àti àwọn agbábọ́ọ̀lù wọn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí Rio Ferdinand ó ti ń sọ nǹkan kan nípa ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti PSG èyí tí yóò máa wáyé nínú oṣù tí a wà yìí. Ferdinand ní ìgbàgbọ́ ni ó ti sọ di mímọ̀ pé òun rò wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò ṣe àmúlò ohun àti agbára tí wọ́n ní láti na ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ìpele àṣekágbá. Ẹ má gbàgbé pé Arsenal wọ́n na Atletico Madrid láti dé ìpele àṣekágbá. Ní báyìí, wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ìpele àṣekágbá ní Budapest. Àwọn tí Mikel Arteta ní ìgbàgbọ́ wà pé tí wọ́n bá ti gba EPL tán, wọn yóò gbájúmọ́ ìdíje UEFA Champions League. Ẹni tí wọ́n ṣe Rio Ferdinand ló ti wá sọ dímọ̀ pé àwọn tó fẹ́ kojú yìí, wọ́n dájú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà o, ó dẹ̀ ṣeé ṣe kí wọ́n ṣe kíni, kí wọ́n fi àgbà wọn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tàbá ń sọ̀rọ̀ nípa ti ìdíje UEFA Champions League. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Victor Osimhen kí n máa fi ìyẹn ṣe ìlọ. Nígbà tí mo ń lọ sọ́dọ̀ Victor Osimhen, ẹni tí ń ṣe Ousmane Dembele ni wọ́n ti sọ pé ó tún gba àmì ẹ̀yẹ kan ní orílẹ̀-èdè France gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù.
Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tiẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Victor Osimhen. Ló ti dárúkọ àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn méjì, defender, tí wọ́n fún òun ní iṣẹ́ láti ṣe gẹ́gẹ́ bí atamátàsé tí òun jẹ́. Ó mẹ́nuba Calvin Bassey, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Ó dẹ̀ mẹ́nuba Cristiano Romero, agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur, wípé ṣe rí àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí, wọ́n fún òun ní tough time, wọ́n fún òun ní ìnira nígbà tí àwọn jọ pàdé ní orí pápá, gẹ́gẹ́ bí Victor Osimhen ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní wọ́n ṣe wọn lọ́kàá ṣe gbogbo ẹni tẹ́fẹ́ bá wa jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.